Jẹ́ àjọgbéga onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ káàbọ̀ padà.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Apá kejì tá a fi mú bàbá wòlíì olókìkí, bàbá Prophet Àìkọrẹwárì.
Bí mi o lẹ ṣe dá mi sí o.
Awo apá kìíní ẹ̀ lọ, apá kejì ẹ̀ la wà yìí.
Àṣírí tó ń gbá yìtìyìtì nínú Òṣùmàrè, àgbẹ̀ ọ̀gá.
Kábíyèsí Ọlọ́run. Orin tá ń gbọ́ yìí, ọdún 10 tẹ̀ǹtọ́ compose ẹ̀ ti compose ẹ̀ tó gbé jáde ni.
Tó wọnú òfò ènìyàn tó mógo jáde o.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ògo tó kalẹ̀ sínú.
Lẹ́yìn ọdún 10, ẹnìkan tún mọ́rin wọn tó tún kọ lẹ́yìn ọdún kan bí ọdún 8.
Ọwọ́.
Orin bá fẹ́ blow, ó fẹ́ blow, ó fẹ́ gbéra kò gbéra, ó fẹ́ gbéra kò gbéra.
Àìmọye àwọn olóyè.
Àyìn Ọlọ́run ní Tọ́pẹ́ Àlàbí lọ blow orin yìí.
Ìwọ tó lójú.
Ọlọ́run gbé Tọ́pẹ́ Àlàbí ọ̀fọ̀ tọ̀ lókàn àyà lọ blow rẹ̀.
Dání sọdá.
Ẹ wí báyìí, ọ sọ báyìí, àyìnkìní kan o kọ̀ yóò wí bẹ́ẹ̀ o.
Tí agbára wa, ààbò Ọlọ́run ló dájú lọ.
Mo láyọ̀ láti sọ fún yín wípé bàbá Àjẹsà wọ́n ti fún ní bẹ́ẹ̀lì.
Kí ẹ jẹ́ àjọ gbéga.
Bàbá Àjẹsà ògbóǹtarìgì aláwàdà ni.
Agbẹjọ́rò mi, ẹ̀ mà ṣeun o.
Ẹ kóòtù kún fọ́fọ́ lẹ́nìí.
Ṣé èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Kóòtù kún fọ́fọ́ níkẹjà high court.
Èèyàn ló ń dúró ni wọ́n á ti.
Níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ bàbá Àjẹsà.
Èèyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn.
Mo sì láyọ̀ láti sọ pé wọ́n gba onídùúró rẹ̀.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Kò lè kúrò nínú ìtàn ìgbésí ayé bàbá Àjẹsà láéláé. Tí bàbá Àjẹsà bá jẹ́ ní tó mọ̀ọ́rẹ́, kò yẹ kó gbàgbé Yọ̀mí Fábíyì.
Ṣe dá mi sí o.
Ee, àwọn Yọ̀mí Fábíyì ló nídùúró tí wọn kì í yẹ̀ tí wọn èyí gbò. Ayé bu kò gbọ́, ayé pẹ̀gàn ẹ̀ kò gbọ́.
Àṣírí tó ń gbá yìtìyìtì nínú Òṣùmàrè, àgbẹ̀ ọ̀gá.
Ó nídùúró, ó dúró fún bàbá Àjẹsà.
Ògo tó wà
Bó tilẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe o yóò padà tún ẹjọ́ ẹ̀ jẹ́.
jáde o. Ògo tó kalẹ̀ sínú.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó ti gba òmìnira.
Tó gbógo já gbangba.
Èmi ò pé ẹ bá ń bẹ́ nìkankan lórí pílátífọ́ọ̀mù yìí o. Mi ò dákọ ẹnìkankan o. Nígbà tó ń sọ̀rọ̀ ní kóòtù, ó sì ń sunkún.
Agbára tó ń ṣiṣẹ́.
Gbajúgbajà ẹ̀yìn bàbá tí wọ́n ń pè ní Ọlọ́fà náà, Ọlọ́fà fáyà.
Dàríyá.
Dèjì Adérẹ̀mí Elias Ọlọ́fà aná láti Ẹdẹ.
Iná ṣáájú. Wọ àwọn ọ̀tá rẹ̀ rú. Ìwọ.
Ó lóun wá nítorí àánú bàbá Àjẹsà ṣeun. Ó nígun kínní, igun kejì, ó ń pè wọ́n. Ó sì ní kí wọ́n jèbùrẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ó ní gbọ́ ọdẹ kan ní á ní bàbá ẹ sọ̀kalẹ̀, ó lóun ò gbọ́rú àṣà nọ́ńsà ń rí. Ẹ sọ̀kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó lóun tún wọra àwọn wò pé sẹ́nu ọkọ̀ lòun wà ní.
Olórúkọ àpèrè.
Ó ní àṣé ọ̀rọ̀ báwọn ọmọ òde nísìnyí ṣe máa sọ pé kẹ́yìn ọjà mi kúrò lórí ọ̀rọ̀ Bàbá ẹ sọ̀kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ẹnìkẹrin. Méjì tó ń sọdá títì tí mọ́tò ń pa. Ìwọ tó lójú méjì tó ń sọ.
Orin yìí blow.
Ọlọ́run ló mú wa lọ́wọ́ dání sọdá.
Èmi ò lè sọ pé Tọ́pẹ́ Àlàbí fẹ́ ọfẹ́ dọ́ọ̀bògùn ọmọ yìí.
Ló dájú lórí
Gbogbo ń tẹ̀yìn ń sọ ohun ẹ̀yin lẹ̀ ń sọ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ àjọ kí.
Tọ́pẹ́ Àlàbí tí mo mọ̀ kì í ṣe èèyàn burúkú, ṣùgbọ́n ahọ́n àmọ́ gbé èèyàn ẹni ntọ́jà ń gbà pé ó ṣeé ṣe kọjá pé ahọ́n ló gbé Tọ́pẹ́ Àlàbí ni pé torí pọ́ tọrọ gáfárà.
Dúró ni wá.
Tó bá jẹ́ pé
Bójú ènìyàn ló ń dúró.
Ẹ̀mí mímọ́ gan-an ló sọ̀rọ̀ ń
Bó jẹ́ ènìyàn ló ń.
Kì bá dúró lórí ẹ̀ náà ni bí wọ́n bá pààyàn pẹlẹbẹ.
Onídùúró.
Ṣùgbọ́n ogun èyí pọ̀, àwọn èèyàn dúró lé Tọ́pẹ́ Àlàbí lọ́rùn. Kò sólúwẹ̀, olúwẹ̀ ó tọrọ àforíjì ní tipátipá.
Mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi o.
Ẹ bàbá o, ogun tó wà lé bàbá Àjẹsà, ẹ wọ ọdún títí ń ṣe tíátà, lọ́dún tó fẹ́ blow, ó ń win ní kọ́ńtíráàtì, àwọn iléeṣẹ́ kan sọ́dà ambassador, wọ́n gbé jíìpù fún, mọ́tò olómi tútù brand new, wọ́n sì máa fún ní mílíọ̀nù 15 lọ́dún láì gbé láìfà. Wọ́n ń wẹ̀ ni lógun búkú yìí bẹ̀rẹ̀.
Ogun ìdílé ni.
Lọ gba fóònù bíi ìjọ kẹta rẹ̀, ó gba kọ́ọ̀lù, níbo lọ wà rí? Òun wà ń bí báyìí, sọ yọjú sóhun, òun fẹ́ nídìí ẹ pé fún nǹkan kan tó bóun ṣe. Ẹni tó sì pé ọjẹ́ aláàánú ẹ̀ tí wọ́n ti jọ ṣàánú fúnra wọn rí, ah, ojú ní rojú ṣàánú, ọlọ́ọ̀rẹ́ lọ́bẹ̀ bó ṣe wọ́ọ̀nù láti gbà náà. Díẹ̀ ló kù o, ògo yìí fẹ́ wọ́ mi, àfi kọ́lọ́hún ọba gbé dìde padà. Tọ́ra àwọn iléeṣẹ́ kíákíá ni wọ́n fagi, àwọn ò lè bẹ́lẹ́wọ̀n da nǹkan pọ̀. Wọ́n fagilé pé àwọn ò lè bá da nǹkan pọ̀ mọ́, wọ́n cancel contract. Bí wọ́n bùn mọ́tò, bí wọn ò bùn mọ́tò, Ọlọ́run lọ́mọ o. Ó dàbí ẹni wípé ẹ̀yìn mọ́tò tí wọ́n gbé fún ń rò pé wọ́n padà gbà á, wọn ò tí ì wádìí ẹ̀.
Àjọ kí o, ẹjẹ́ àjọ kí ẹjẹ́ àjọ gbé.
Bàbá, ṣé ogun òdílé nìyẹn ni àbí ọkàn wá bẹ́ẹ̀?
Ṣe rí ogun àtògo, ogun ìdílé àtògo, ọ̀tàjọ ni wọ́n.
Ogun àtògo ọ̀tá ni wọ́n. Kábíyèsí Ọlọ́run.
Ṣe rí ògo la gbé wáyé, ogun la wáyé wá jà.
Ogun la wáyé wá jà.
But ògo agbé wáyé ni.
Agbógo wáyé.
Ńgbà dénú ayé Ni ogun wa ń bá ògo wá jà.
àwa jagun.
N tá a gbé wáyé látọ̀run yẹn, ọ̀tẹ́ ẹ̀ ti wà nú ayé. Ṣe rí nígbàkigbà tí ogun ìdílé bá sọ̀rọ̀ wújẹ́ láyé yẹn báyìí, ó lè scatter ayé yẹn.
Ẹgbọ́n wọn lógun kan ń pé bàbá rẹ̀ òjúpo lọ, ìwọ gbọ́dọ̀ débẹ̀, sógun bẹ́ẹ̀ wà sá.
Ogun tó yẹ pé ọdún tí bàbá kú, bàbá yìí ju 70, kò ju 30, 40 lọ, ọmọ náà yọ̀ọ́dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ìran ọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹlòmíì, ogun ayé rẹ̀, bàbá rẹ̀ bóyá kẹ̀kẹ́ ló gùn, ọmọ náà kẹ̀kẹ́ ni ó gùn.
Níbi tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ dé, ẹ̀yìn gómìnà wa tó kú tọ́dọọdún kan àná lọ́pọ́dún kan tí Ajímọ̀bí kú, Governor Isiaka Ajímọ̀bí, ó wá lọ sí Saudi. Àwọn Abdulaziz Aisekola Alao ni wọ́n mú lọ sí Saudi Arabia, wọ́n mú wọ bí kòókòdó bì kan, ibi àṣírí. Ẹ kíbla òkúta kan bẹ tá a máa pọ́n lánìmọ́kà nílé àṣẹ tẹ̀yàn ti ń sọ̀rọ̀, wọ́n mú gòkè bẹ̀, wọ́n mú wọ bẹ̀. Bàbá Muyideen Bello ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńjọ́ náà, Abdulaziz Aisekola ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńjọ́ náà. Wọ́n ní ọ̀tọ̀rọ̀ ńtọ́ bá wù pé gbogbo ńtọ́ bá wí ń bì yóò ṣe o. Ah, ó lọ́lọ́run o, Ọlọ́run o, ẹnìkan ò ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀mejì rí, òun fẹ́ ṣe lẹ́ẹ̀mejì wípé kò ṣẹlẹ̀ rí, òun sì fẹ́ kó ṣẹlẹ̀ lórí ìhun, òun fẹ́ kó ṣẹlẹ̀ rí. Ọlọ́run ní gba olùstamp. Ó tún dé lẹ́ẹ̀kejì, ó tún lọ́lọ́run o, ìran àwọn bàbá àwọn ọ̀wọ́ 70 tó fi kú, ah, Ọlọ́run jọ̀wọ́ ọ̀wọ́ 70. À ń gbé mistake ṣe tí ọba pọ́lọ́run o, jẹ́ ń pọ́gọ́rùn-ún, jẹ́ ń pẹ́ láyé ń tèmi. Ọlọ́lọ́run jọ̀wọ́ ọ̀wọ́ 70, bàbá àwọn òde 70 tó fi kú, jọ̀wọ́ dé 70. Ó sì ń wo 70 lọ́ọ̀kan jọ́nà. Ọlọ́run tó lù ú stamp gbà. Ẹlẹ́ẹ̀kẹta, ó tún ṣe mistake níjọ́ tí bàbá Muyideen Bello tí wọ́n ń ṣe wáàsí ní odidi orí fíìdì. Ọlọ́lọ́run kankan òwú o, ipò kankan òwú òun máa ní lẹ́yìn ibi tóun wà yìí o. Gómìnà tóun fẹ́ tóun fẹ́ láyé yìí, Ọlọ́run tó ti ṣe fóun, ó ti tó òun ọ̀fẹ́ pò mí mọ́ o.
Nígbà ó kó ń pò gómìnà, wọ́n tún tí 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 ẹ̀sìn kí ìsà, ẹ̀sìn kí ìsà, ẹ má jẹ́ wọ́n fẹ̀yìn yín tì nú òṣèlú, ẹ lọ́ọ́ dìbò sẹ́nẹ̀tì. Ó gba fọ́ọ̀mù sẹ́nitọ̀, ó fẹ́ dìbò sẹ́nẹ̀tì, kò wọlé. Ó fẹ́ di sẹ́nitọ̀, kò wọlé. Ẹ máa wọ Ọlọ́run o, Ọlọ́run o, òun ọ̀fẹ́ pò kankan lẹ́yìn eléyìí mọ́sẹ̀. Wọ́n sì ní wọ́n yàn án sípò kọjá alága gbogbo ẹgbẹ́ APC, kò gba sàtífíkẹ́ẹ̀tì tó fi kú. Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́, ó sì mú kú òun lẹ̀. Èyí ò ní pé ègún á máa tẹ̀lé èèyàn káàkiri bẹ́ẹ̀.
Ègún máa ń tẹ̀lé èèyàn. Ṣe rí ègún ìdílé, ó dàbí agbára téèyàn ò fojú rí, but tó ń ṣiṣẹ́ tá a fojú rí.
Oh oh.
Nígbà tí ègún bá ń tẹ̀lé èèyàn, ègún ìdílé bá ń tẹ̀lé èèyàn, kò ní fẹ́ kéèyàn ojú bó ṣe wà lọ. Ṣe rá àwọn kan, wọ́n wálẹ̀, wọ́n wòkè, wọ́n wálẹ̀, wọ́n wòkè, wọ́n wálẹ̀. Àwọn kan gbà bá dókè náà ní nísìnyí láyé wọn. Ègún ni o. And then ègún ìdẹ́rẹ́, agbára tó ń lò lórí èèyàn kì í ṣe pọ́pọ̀, ṣùgbọ́n ìhà tá a kọ sí ìtọrẹ àánú, ìfifúnni, àdúrà, ìhà tá a kọ sí kò báramu.
Irú ìgbésẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà, ìgbésẹ̀ wo ló lè gbé tẹ̀gùn yìí ó kó táàrí aago ègún kúrò lórí ẹ̀?
Ẹ ṣe rí ngbà mìíràn.
Ṣẹṣẹ wòlíì gbọ́.
Ẹ ṣe rí ngbà mìíràn, àdúrà kò sí tó ṣe tì.
Tó confam.
Ẹ wọ́n kọ́ wa pé ẹ máa gbàdúrà kẹ̀dẹ̀ máa kí ìsara. Ṣé ti yé?
Àkíyèsára.
Ẹ máa sọ́nà. Bíbélì ní ẹ máa gbàdúrà kẹ̀dẹ̀ máa sọ́nà. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri.
Ẹlẹ́fẹ́ sọ́nà fún èèyàn mélòó lónìí?
Bẹ́ẹ̀ ni, àwọn tó pọ̀.
Iye èèyàn tó bá lè pè.
Bẹ́ẹ̀ ni, màá sọ́nà fún ọ. Ẹ dẹ̀ bá ń ṣe àrẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe àrẹ, ọ̀rọ̀ tuntun, agbára tuntun, ògo tuntun yóò ṣiṣẹ́ láyé lórúkọ Jésù.
Àmín, àmín.
Ṣẹ́rí, kíyèsára ṣe pàtàkì. Èyí fún náà àwọn pásọ̀, gbogbo tá a bá ń ṣe láyé, ká ní kíyèsára. Tá a bá ti ní kíyèsára, yóò rọ̀ á lọ́rùn láti máa gbé
Ntọ́ lé ní ìkíyèsára ọ̀fẹ́ kéèyàn nǹkan.
Òun gangan lágbára àdúrà. Àwọn kan mọ̀ gbàdúrà, wọn ò kíyèsára, wọn ò kíyèsọ́rọ̀ ẹnu wọn, ìwà wọn, wọn ò kíyèsí, ìṣe wọn, wọn ò kíyèsí. Ẹlòmíì tó bá ti sọ́nà fún tó báyìí, ó lè pe bí èèyàn bíi 10 wá gbọ́n tó sọ́n pa mí o. Àìkíyèsára ni. Àdé ìkíyèsára yìí, ó yẹ kó lọ sínú ìjọ náà. Pásítọ̀ gbọ́dọ̀ kíyèsára lọ́dọ̀ ọmọ ìjọ. Ọmọ ìjọ náà gbọ́dọ̀ kíyèsára lọ́dọ̀ pásítọ̀. And then àwọn aláṣẹ àtàwọn tí tá à ń tẹ̀lé wọn, a gbọ́dọ̀ jọ ní kíyèsára fúnra wa gbogbo.
Oh.
A gbọ́dọ̀ jọ ní iléeṣẹ́ ọkọ àtaya. Ìgbà mìíràn, tẹ́ bá rí àwọn tí wọ́n dùn darí jù láyé, àwọn lẹni tí wọn ò lè dúró lórí ìpinnu wọn. Èèyàn ò lè jẹ́ nǹkan kan tí ò bá dúró lórí ìpinnu ẹ̀.
Èèyàn gbọ́dọ̀ ní pọ́lísì.
Ṣe rí ntí ègún ìdílé máa ń wíkì láyé èèyàn ní ìpinnu.
Kò ní jẹ́ èèyàn ó lè dápinnu ẹ̀.
Ẹ ní lè dúró. Tẹ́ ẹ bá ti lè dúró lórí ìpinnu yín, èèyàn ò lè jẹ́ nítorí ẹ̀kọ́ jẹ́, because n tẹ́ ẹ fẹ́ jẹ́ yìí, ègún ìdílé ọ̀fẹ́ kẹ́ ẹ jẹ́, torí wọn ò jẹ́ rí níran bàbá èmi. Ìgbà tí wọn jẹ́ rí mèmí fẹ́ jẹ, ìpinnu ní fẹ́ráyè débẹ̀ tí n fi lè jẹ. Bọ́ tí ìpinnu bá ti sọnù, mi ní lè jẹ. Àwọn bàbá wa tó wọn débẹ̀, mo ń ṣe program kan lọ́wọ́ ní chọ́ọ̀chì ẹ̀ ń bí ìran rí òde rí òní program yẹn.
Níbi ìran rẹ ò dé.
Ọlọ́run bá mi sọ̀rọ̀ nígbà tí mo wo bí TB Joshua ṣe kú. Bàbá TB Joshua, Ọlọ́run á bá mi sọ̀rọ̀, ó ní mo fẹ́ kó bẹ̀rẹ̀ Tuesday 7, Sunday 7 níbi ìran rẹ̀ òde rí. Mo wá bí Ọlọ́run pé kí ló dé tó fi mú mẹ́sẹ̀gì wá? Ah, ó ní TB Joshua débi ìran rẹ̀ òde rí, ó ló débẹ̀. And then ṣé wọn ńgbà mìíràn, àwọn èèyàn oríṣiríṣi, kálukú ọ̀sọ̀ tẹ́lẹ̀, ọ̀sọ̀ tẹ́lẹ̀, ọ̀sọ̀ tẹ́lẹ̀, wọ́n lè ní kì í sọmọ ọlọ́, kì í sọmọ kìíní, kì í ṣe kan. Mo sọ, ẹni tí ò bá ní tí mo ní, tí ò bá mọ Ọlọ́run, inú rẹ̀ ò ní dùn sí mi.
Gani Adétọ̀nà, ó ní ẹ gbàdúrà fóun, kẹ́ ẹ wọnú kẹ́ wọ́n ní kẹ́ ẹ sọ́nà fóun.
Agbára ìyanu kó wọnú ayé yín lórúkọ Jésù.
Amen. Àmín.
Mo rí yín pé ẹ̀ ń sáré, níbi ẹ̀dẹ̀ tí ń sáré, ó dàbí inú ẹ̀gún ìkan, ẹ̀gún ìkan, àwọn ẹ̀gún tí wọ́n wà níbi ìsún yẹn, orí ẹ̀ lẹ ti ń sáré. Bẹ́ẹ̀ ṣe wọ́n ń sáré, ẹ̀gún yẹn ń gún yín lẹ́sẹ̀.
Ìnira nu.
Tẹ́ ẹ bá dẹ̀ dúró, àwọn ọ̀tá yín ń bọ̀ lẹ́yìn yín, but tó ti kù díẹ̀ kẹ́ ẹ kọjá ẹ̀gún yẹn. But ẹ mọ̀ tí mo fẹ́ fà jáde, ẹ mọ̀ dúró o. Ire yín, ẹ ti fẹ́ débẹ̀.
Bí ẹ̀gún yẹn ṣe ń gún yín lẹ́sẹ̀ ní gún ọ̀tá tán lé yín lẹ́sẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè sáré síwájú, tẹ́ ẹ kọjá bí ẹ̀gún yẹn túró dé, ọ̀tọ̀ dẹ̀ padà lẹ́yìn yín.
Ọmọlára Fọláṣadé ló ń lọ́kàn, ó ní kẹ́ ẹ sọ́nà fún un.
Ọlọ́run tí kì í jẹ́ èèyàn má mú bọ́ kó wọnú ayé lórúkọ Jésù.
Amen.
Àmúbọ́ pọ̀, promise and fail pọ̀, ṣùgbọ́n Olúwa lòun ó yanjú rẹ̀, òun ó dẹ̀ mú ìrànlọ́wọ́ dìde fún yín.
Daoud Ọlálẹ́yẹ ó ní bí a ṣe wáyé láàrí, ẹ̀dá kan kò ní sáré kọjá kádàrá ẹ̀. Ṣé ẹ gbàgbọ́ nù kádàrá, bàbá?
Bẹ́ẹ̀ ni, ẹ ń bá sáré kọjá kádàrá ẹ, ẹnìyàn ṣẹ̀sìn nú ayé.
Wàmọ́ kádàrá láwọ̀ wá
kò tún ní lè dọ́run. Ṣe rí àìdúró àìgbà bí Ọlọ́run ṣe dá bó ṣe ṣe wá, òun ni wàhálà. Ẹlòmíì kò ní lè gbàdúrà nígbà míì. Tẹ́ bá fẹ́ gbàdúrà, mo máa ń sọ fáwọn èèyàn, mọ́ máa bá àwọn ọ̀tá sọ̀rọ̀ lójúkorojú, bá wọn sọ̀rọ̀ ní àdúrà. Tẹ́ bá gbàdúrà, níbi ó yẹ kẹ́ ẹ dé, ẹ dé. Àwọn kan tó máa ń gbà pé kádàrá àwọn ló sọ àwọn mọ́lẹ̀.
Ayọ̀délé Abíọ́dún ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run àánú yóò fẹ́ àánú wá ń rí. Mo rí i pé ire tẹ̀ ń wá, ẹ̀ ń wá ìgbéga, ìlọsíwájú tẹ̀ dẹ̀ ń wá yìí, Ọlọ́run lòun ti ṣe tí ní pé kẹ́ ẹ máa dúpẹ́.
Lẹ́gẹ̀sì Gbẹ̀ngà ó ní kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ sọ́nà fóun.
Ọwọ́ tí mo ń gbé ní dìde yóò gbé ní dìde. Mo ń rí ìjákulẹ̀ nínú ìrìn àjò yín. Olúwa lòun ó mú ìjákulẹ̀ kúrò, òun ó fi adùn parí ọ̀rọ̀ yín.
Asúni Saheed Ọlásùnkànmí ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Adùn lẹ̀ ń fẹ́, adùn. Mo rí i pé wọ́n mú adùn kúrò nínú ìrìn àjò yín, ṣùgbọ́n látòní lọ, adùn ó wọlé tọ̀ ẹ́ lórúkọ Jésù.
Amen. Ẹnjìnìà Ọlámídé Samson ó ní kẹ́ ẹ gbàdúrà fóun, ó lóun ti sí ààrẹ sọ́pọ̀lọpọ̀ èèyàn.
Ọlọ́run yóò sọ̀rọ̀ sáyé lórúkọ Jésù.
Amen.
Ohun tí mo rí ń pa wọn ni pé wọ́n ń lo òkè, wọ́n ń lọlẹ̀, wọ́n ń lo òkè, wọ́n ń lọlẹ̀, wọ́n ń lo òkè, wọ́n ń lọlẹ̀, ṣùgbọ́n Olúwa lòun ó gbé sókè níbi àyè ó ti gbà yín. Ìtọrẹ àánú ṣe pàtàkì.
Akin Prestige ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá mi share program yìí káàkiri, ẹ pín káàkiri fún gbogbo àwọn èèyàn. Olúwa yóò dẹ̀ dá sí ọ̀rọ̀ yín lórúkọ Jésù.
Amen.
Ọlọ́run ní kí Mr. Akin kó mọ̀ jókòó pé ibi àtòǹsí lòún wà o, kì í tí ì ráàyè rógo ẹ lò. Olúwa dẹ̀ lòun ó mú sáré síbi ògo ẹ̀, àánú dẹ̀ dìde.
Daoud ó ti sí ààyè, Daoud Ọlálẹ́yẹ ó ní kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ sọ́nà fún un.
Ọ̀rọ̀ agbára yóò ṣiṣẹ́ láyé lórúkọ Jésù.
Asensio.
Tí ní pé ẹ máa wá Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ máa fi ojúṣe rẹ̀ sí ojúṣe. Ní tí mò ń tẹ́ aláṣọ ni pé ẹ̀tọ́ Ọlọ́run, ẹ ṣe fún un.
Asensio Ahmad Junior ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Àánú ó sọ̀rọ̀ láyé yín lórúkọ Jésù.
Amen. Mò ń wo àwọn tó ti sí ààrẹ, ó dùn orí o, torí ó ti ní nǹkan tí yóò so rẹ̀ pé ẹni tí sí ààrẹ, ẹni yóò tí sí ààrẹ. Àwọn tó ti sí ààrẹ, ó sọ pé wọ́n ti sí ààrẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pín jáde, Ọlọ́run yóò pínre fún yín lórúkọ Jésù.
Part ó ní Akínọlá Paul lórúkọ òun, ó ní kẹ́ ẹ sọ́nà fóun.
Olúwa ní kí n sọ fún pé ẹ má bẹ̀rù ń tẹ̀ ńlá kọjá gbèsè. Ó lóun ó yanjú rẹ̀, òun ó sọ ẹ́ dòmìnira.
Sùnbọ̀ Mátì ó lóun ti sí ààrẹ, kẹ́ gbàdúrà fóun.
Gbogbo àwọn tán ń lé kiri tẹ́ ẹsẹ̀ lónìí, wọ́n jáwọ́ lọ́rọ̀ yín lórúkọ Jésù.
Lateef Salam ní kẹ́ gbàdúrà fóun.
Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ láyé yín lórúkọ Jésù.
Olúwa Máyọ̀wá ó ní kẹ́ gbàdúrà fóun.
Máyọ̀wá, ṣọ́ra láti máa fi àṣírí rẹ̀ hàn kí ògo yín ó ríbi tẹ̀yìn lọ kíákíá.
Adébáyọ̀ Òjó ó ní kẹ́ gbàdúrà fóun.
Ọwọ́ agbára Ọlọ́run yóò ṣàwárí yín lórúkọ Jésù.
Túndé Ọ̀rọ̀ Fìlù ó ní kẹ́ gbàdúrà.
Àánú sọ̀rọ̀ láyé lórúkọ Jésù.
Ọládìméjì Adédàpọ̀ ó ní bàbá, kí ni ọ̀nà àbáyọ lórí ogun amúnisìn?
Ogun amúnisìn.
Ó nítorí lóòótọ́ ni.
Ogun amúnisìn wà, ọ̀nà àbáyọ ní.
Ó ní òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ pé òun wà ní ogun amúnisìn.
Ẹ máa pè á sọ́nà fún yín. A lè sọ ìgbà míì, ó lè ṣe nǹkan kékeré lọ́nà àbáyọ ẹlòmíì.
Tó jẹ́ wípé ẹ̀yin ìntẹ́ẹ̀sì ń sọ yìí, ó sì jẹ́ bí ìfárà rẹ̀ lásán lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nọ́mbà wo làwọn ó pè yín sí táwọn ó fi gbọ́kùnkùn dùn ọ̀rọ̀?
070.
+23470.
84.
84.
74.
74.
20.
20.
61.
61, +2347084.
742061. Nọ́mbà bàbá nù Mìídé Sọ̀dé kìíní, ẹ gbàdúrà fún un.
Ọlọ́run tí mo ń fi àánú wá rí yóò fàánú wá ń rí lórúkọ Jésù. Ẹ ní nìkan gbáyé mọ́, olùrànlọ́wọ́ dìde fún yín.
Benjamin Oyèbánjí ní kẹ́ ẹ gbàdúrà fún un.
Ilẹ̀kùn tí wọ́n tì mọ́ yín, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ire, Ọlọ́run sì fún yín lórúkọ Jésù.
Fọláṣèyí Búsàrí ní ẹ gbàdúrà fún un.
Ọlọ́run tí mo ń fi àyè gbani yóò fààyè gbà yín.
Adébáyọ̀ Òjó ó ní kẹ́ ẹ sọ́nà fún un.
Gbogbo ìdáwọ́lé yín tí ní kọsẹ̀, tí ní kọsẹ̀ tẹ́ fi da láìmọ̀ ṣe lónìí, mo pàṣẹ kí ìdáwọ́lé yín ó bẹ̀rẹ̀ sí láyọ̀ lórúkọ Jésù.
Bó o ṣeré Babátúndé ó ní kẹ́ ẹ gbàdúrà fún un.
Ààyè ọpẹ́ yóò yọ fún yín lórúkọ Jésù.
Bàbá o, bí wọn bá ń kógun òdílé, ogun òdílé, àwọn míín wà tó ṣe pé ogun òdílé yẹn affect wọn, ọgbọ́n wo làwọn ta sí?
Kò sí tẹ́ sẹ́rí tí bàbá mi ò bá ṣẹ̀, èmi ò jà. Ṣùgbọ́n tí bàbá mi bá ṣẹ́gun ìdílé, ó lè mọ́ kàn mí.
Oh.
Ṣùgbọ́n n tá a fi pamọ́ ni tí bàbá wa ọ̀bá rí sẹ́ ìfún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó yìí, ogun ìdílé gbọ́dọ̀ ṣẹ láyé yín ò torí ọmọ yín. Ẹlòmíì yóò rí i pé ogun ìdílé yẹn ó ti ń rámpà lórí ọmọ.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni, lójú ayé ẹ̀ láì tí ì kú, because tógun yìí ò bá ti di ṣíṣẹ́, wàhálà ni máa ń jẹ́. Ogun ìdílé, orí ẹnìkan ní ti máa ń ṣẹ́. Tó bá ti ṣẹ́ lórí ẹni yẹn, àwọn ọmọ tẹni yẹn bá bí kò ní lè sọ lórí ayé wọn.
Yóò ti weak.
Yóò ti rẹ̀ ẹ́, á ti sú.
Adéoyè Rasidi ní ẹ gbàdúrà kẹ́ sọ́nà fún un.
Ọlọ́run ó fi yín mọ̀nà lórúkọ Jésù. Gbogbo nǹkan ti rú papọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ fẹ́ gbégbà mọ́, Ọlọ́run ó fi mọ̀nà lórúkọ Jésù.
Ọlátúndé Àlè Túndé Akíndélé ó ní ẹ gbàdúrà fún un.
Olúwo fààyè gbà yín níbi ààyè ò ti sí.
Amen. Bàbá, bí èèyàn bá wá jagun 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 torí wípé òun ṣẹ́gun ogun òdílé, irú ogun míì wo ló tún lè gbérí?
Ẹ ṣe rí ogun òdílé, ó ní máa ń pe ogun ọ̀tá wá. Ṣe wá rí ogun ọ̀tá kì í lágbára púpọ̀ bí ogun ìdílé. Nígbàkigbà tó ogun ìdílé bá sọ̀rọ̀, nígbà tẹ́ bá ṣẹ́gun ìdílé ń sìn, kò túmọ̀ pé tọ̀nà bá làfin tẹ rọ́nà lọ, kò túmọ̀ pé ò ní sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀, agbára téèyàn fi palẹ́nu mọ́ èèyàn gbọ́dọ̀ ni.
Ẹni mọ̀ tara ẹni nìkan ní dalẹ̀ ayé rú.
Ó ní ìfẹ́ tara ẹni nìkan ni. Téèyàn bá ti fẹ́ràn ara ẹ̀ nìkan, ìmọ̀ràn tí mo ní fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, pásítọ̀ ni o, wòlíì ni o, evangelist ni o, ọmọ ìjọ ni o, ẹlẹ́sìn wa kejì ni o, ẹ má jẹ́ á fẹ́ràn tara wa nìkan. Ọ̀fẹ́ jẹ́ èèyàn, ro tẹlu bó ṣe jẹ́ èèyàn, ro tẹlòmíì mọ́ tiẹ̀. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ̀rọ ti pásítọ̀ yín. Ẹ̀rọ pásítọ̀ míì ti ń kanra, ti ń kanra rápọ̀ o. Kò rówó sukú ọmọ san. Àǹdí ọdẹ.
Ìwọ sì ń gbọ́kọ̀ wá sí
ìdúpọ̀. Ó gbé mọ́tò tún wá.
Tọ́ba ìríran fúnkú sí ọ.
Ó wá ní èlò èlò, ó wá ní kọ̀ wá, ó tún sanwó, ó tún wá sọ̀dà mẹ́wàá. Ah, ọlọ́run ẹlẹ́dàá o, ìran burú ó ní lọ́njọ́ náà yóò ní ìsìn lọ́sọ̀ pé òfin kọ́kọ́rọ́ mọ́tò ẹ lẹ̀ pé ẹ wẹ̀jẹ̀, ẹ wẹ̀jẹ̀, ẹ wẹ̀jẹ̀, ẹ wẹ̀jẹ̀, jáde ẹ̀jẹ̀ mọ́jẹ̀ rẹ̀ jẹ mọ́jẹ̀ rẹ̀ jẹ, kí ni kí n fún yín, kí ni kí n fún yín, kí ló dé tó o ti lọ fún kó tó mọ rí ní ẹ̀jẹ̀ sí ọ? Ro tiẹ̀ mọ́ tiẹ̀. Ṣé ráwọn kan ìṣòro tá a ní pé wọ́n ro tẹlòmíì mọ́ tiwọn. Gbogbo ẹ̀yin tó lọ ń bá kẹ́, ẹ̀rọ tàwọn tó lọ yìí kẹ́. Tá a bá ti gbẹ́ nìkan dìde, ẹnìkan yìí ó lè ṣe torí àwọn èèyàn 1,000 láti gbé dìde, ó lè ṣe torí àwọn èèyàn 2,000 láti gbé dìde. But torí pé ìfẹ́ tara wa nìkan òní ń dá wàhálà rẹ̀ lẹ́nu. Ẹnìkan ti wá kí mi lẹ́nu, "Daddy, à òun rò pé ẹ ti ní mọ́tò ńlá dẹ́kun dáa." Mo ní mo ń ta nítorí ọmọ aláìní ni. Mo ní ok, nígbà bá páàkì ẹ̀ka rẹ̀ síbi ibi mo wá ń sìn. Bí mo ṣe wá bí ń sìn, mo sá lè gun márùn papọ̀. Ìkan máa gùn, but àwọn kan wà, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Ẹlòmíì torí ti ṣe ń lo orí òkè ká kò ju ₦30,000 lọ.
From one place to another.
Gbèsè tó jẹ́ torí ti ṣe ń káàkiri, 30,000 ni. Tó bá dẹ̀ dọ́dọ̀
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ dé, wọ́n ní àwọn kan ń ṣèṣọjí, ẹnìkan wá bẹ̀rẹ̀, bàbá kan sì wà lẹ́yìn rẹ̀, "Ọba Olúwa, Olúwa, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, ọdún 28 oṣù yìí ní ẹ fún mi, ní kóòtù fún mi, ìgbọ́dọ̀ bọ́ sọ." Wọ́n ní bàbá nǹkan kan fọ́ tọ́ bàbá tó wà lẹ́yìn rẹ̀, ariwo ìpọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, olótú pé ó tún rárá ń bọ̀ yá kí ni tó gbé lọ́ní ọlọ́wọ́.
Ogun amúnisìn ni.
Wọ́n ní bàbá wa fọ́ tọ́ pé èló ló owó yẹn jẹ́? Wọ́n ní bíi 120 ni.
120,000 só ti tán. Àdúrà ti gbà, ẹ má gbàdúrà mọ́. Àdúrà, ẹ mọ̀ dúpẹ́, ẹ mọ̀ sọpẹ́.
Ẹ wò. Ṣẹ́rí Ṣe rí bàbá yẹn, inú Ọlọ́run ó dùn sí ni pé.
Wọ́n ní bá yí lẹ̀. Ó ní bí bá yí lẹ̀ pé ẹ mọ̀ pariwo mọ́, àdúrà yín ti gbà. Ọpẹ́ ni kẹ́ ẹ mọ̀ sí.
Inú Ọlọ́run ó dùn sí ni. Ah, ọ̀run ó sì fún pé ó ṣe léyìí.
Ọwọ́ lọ, ó ní, "Daddy, ṣé ẹ fún mi ní cheque ní àbíbò àbẹ́ ẹ ṣe transfer ní?"
Ẹ̀rù ń bà ní pé bàbá bá ní káàsì máa fún ọ.
Dà mọ́wọ́rì. Wọ́n ní bàbá bá ná ọmú 200,000 tuntun, 100,000.
Gbélé lọ. Ogun ò ní súnmọ́jú.
Méjì lọ́ba fi lé lọ.
Ogun ò ní súnmọ́jú.
Lọ jẹ lọ lọ.
Kò ní súnmọ́jú. Ṣe rí àánú tó ṣe yẹn?
Wọ́n lọ wá ń pé, "Daddy, ẹ dákun, ẹ fóònù ní àdé, ẹ fóònù ní ẹ fóònù nọ́mbà yín."
nọ́mbà yín.
Ní àti tiwa fọlọ́ ni. Ó tún fẹ́ máa sin bàbá lọ di ọkọ̀, bàbá ní no, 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 kó padà, kó padà.
Bó ṣe yẹ kéèyàn máa ṣe nu. Ṣe rí gbà míì, ẹlòmíràn òpin tó ní kéré torí ẹ̀ ló wọ́n ṣe ní ṣàánú. Àìfẹ́ kan ṣe ni. Kò sí ní tó kéré. Ẹnìkan ti pè lé, "Daddy, ẹjọ́, ṣe mo lè rí ₦2,000?"
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wá wò pé ₦2,000, kí ló fẹ́ fi jẹ? Kí ló ràn láyé ẹ̀ now? Ní tí dẹ̀ ń sẹ́ ni pé torí pé àwọn kan fẹ́ràn ara wọn ní gbogbo ẹ̀ ṣe dàrú lónìí. Even iléeṣẹ́ sí iléeṣẹ́, ọ̀gá òun nìkan ni ó mọ̀ gbádùn. Ẹ tí rí pásọ̀ tí àwọn bíi mẹ́tọ́ jọ mọ̀ gbàdúrà, tó mọ̀ gbàdúrà, tó mọ̀ gbàdúrà, táwọn kan tí wọ́n dẹ̀ wá kó mọ́tò méje fún pásọ̀, tí ò dẹ̀ ní rò pé à ìkan náà àwọn táwọn jọ ń gbàdúrà kó wọ́n tiẹ̀ fún kan, kò ní ro.
Lios Fakunlé ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run ó fi ayọ̀ wá ń rí.
Rita Samuel Epo ní kẹ́ gbàdúrà fóun.
Ìtura yóò dé báyìí lórúkọ Jésù.
Tajudeen Ahmed ó ní kẹ́ gbàdúrà fóun.
Ayọ̀ ńlá yóò wọlé tọ̀ yín.
Tọ́lá Àtayọ̀ọ́lá ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ayọ̀ gbà ni yóò fàyọ̀ gbà yín.
Sókọ̀yà Fọlárànmí Charles ó ní àánú, àánú ló ní ilé ayé. Ó ń sọ̀rọ̀ nípa ẹni yẹn pé ọ̀rọ̀ àánú gbà. Ẹ gbọ́, bẹ́ẹ̀ abára àánú gbà ojú gbogbo nǹkan lọ.
Ah, àánú ni. Tógun bá wà, ogun ìdílé, àánú ò ní sọ̀rọ̀ o.
Ẹ́?
Ó dìgbò ogun bá tán káànú tó sọ̀rọ̀. Ṣe ráàánú kò jẹ́ dandan ká máa wá káàkiri.
Ogun a máa disturb àánú, kì í jọ́ ráàyè ṣiṣẹ́ rẹ̀.
Ogun àtàánú ọ̀jọ́ rẹ̀.
Ẹ́?
Kọjọ́ rẹ̀.
Ibi ọba ti rí ogun pé ogun ń ṣiṣẹ́ rẹ̀ lọ́nbí yọ̀ọ́ yà sákò ń bẹ̀ pé òun wà ní duty.
Bẹ́ẹ̀ni, àánú dẹ̀ rí, ẹ tún máa wo ohun tó tún dẹ̀, àánú kì í déédéé wọlé tógun ọ̀bá yanjú.
Ogun ni ó pe àánú wá.
Ó ní o.
Nígbà tógun bá parí iṣẹ́ rẹ̀.
Tó bá parí iṣẹ́, àánú wà sọ̀kalẹ̀. Ah, ẹ mọ iye tógun ti fojú tàwa náà rí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ah, ó pọ̀.
Ẹ nígbà tí gbèsè ń lé yín káàkiri.
Ah, gbèsè tẹ́ ẹ fi ṣe nǹkan, àfi ṣe nǹkan kan. Aṣọ ń ká kò lọ́rùn ni.
Kí lẹ wà náwó, kí lẹ
Nígbà tẹ́ bá wo gbèsè lọ́rùn, ẹ ti mọ rí 10 million. Èmi náà mọ tí mo fi ṣe, kò yé mi. Kò yé mi. Ìgbà míì tí n bá lọ rajà, ní bá fọjà, ẹni tó yá mi lówó pé kí n lọ fi rajà, bóyá 2 million, n bá lọ fọjà sànú, ngbà mọ̀ sí business, ní bá lọ fáwọn èèyàn ọjọ́ owó olówó. Ngbà yẹn bá dé, máa ní owó dàmà ní owó, máa ní mo ti tà fáwọn láwìn fáwọn tí ìyà ń jẹ tẹ́bí ń pa pé kí wọ́n lọ fi má lè jara wọn. Ìyá bá ní ń gbé ọ débi tó dé rí, màmá máa fi rẹ́rìn pé mo ní ń dé rí. 36 ẹ̀ lé mo sọ, kò síbi tí n ti lè sọ, kò síbi tí n ti lè sọ. Ogun ni o. Ẹ wá máa wo ń wà dé kóòtù rí.
Wọn ò gbé yín dé kóòtù rí?
Nǹkan tẹ wọ kóòtù rí.
Ṣùgbọ́n ẹ ti sọ ní 36 cells.
Ah, ogun ìdílé ni.
Cell thirty six.
Pé kàkà kó rógo ẹ lò á dẹ̀ pọ̀, á fi ẹjọ́ cell á fi yín Ọlọ́run.
Á fi pọ́ lórí.
Ọjọ́ tó lọ fẹ́ gbà mí bí ire ni. Iṣẹ́ nítorí ẹ̀, nígbà tá a wà ní church bí a wà tẹ́lẹ̀, I believe no spiritual, I believe. Wọ́n rán mi sílé wa ni. Mo délé wa báyìí, oṣù yẹn nìkan, ọ̀sẹ̀ yẹn nìkan change láyé mi.
Ẹ́?
Mi ì lè gbàgbé nù táyé mi. Wọ́n kàn rán mi ń sẹ́ pé lọ́yà lọ lé yín lọ Lọ ṣètọrẹ àánú.
Ṣe báyìí, ṣe báyìí.
Mo dẹ̀ lọ, mo dẹ̀ ṣètọrẹ àánú, gbogbo nǹkan dẹ̀ yí padà. Mo wá ń pè gbogbo bí mo ti ń lọ ẹ, mo máa ń torí òkè kan dórí kan ní bàbá wọn ní, ẹ ti pẹ́ lórí òkè o. Màá ní bẹ́ẹ̀ ni. Màá ní ẹ lọ dádúrà yín wò ná. Kọ̀dẹ̀ sí létí ń dè sí. Ogun ti lé mi kó lè, mo ti ń ta mọ́tò, mo ti ń ta mọ́ṣíìnì tuntun, ogun ti dé, wàhálà ti dé, ìrọ̀ náà lọ́mọ́.
Ẹ wà àwọn ọdọ́gbọ́n sun orí òkè káàkiri.
Ní mò ń sùn, ńgbà bá lé mi, bá lé mi bí ńgbà bá tún yá, ẹnìkan tún júwe pé kí n tún lọ ibì kan. Ńgbà bá tún lọ jọ́jọ́ ẹ̀, wọ́n lé mi. Ibi ẹ ti lé mi last, ibi ẹ ti lé mi last, mi lè gbàgbé. Ọ̀nà Òṣogbo ń bẹ̀ náà bìkan lóṣogbo ní ìfẹ́ dárúkọ orí òkè yẹn.
Níbẹ̀ mo wà, wọ́n ní kí ni mò ń tà? Mo ní mọ́tò ni. Ó ní mọ́tò. Àì mọ̀ pé aṣọ tó yẹ owó bá tán lọ́wọ́ èèyàn, aṣọ sì kọ̀kọ́ máa fìtì èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó bá pẹ́ lọ́rùn, ọmọ ṣe ṣọgọdọ nínú aṣọ. Ogun ìdílé ni o. N bá débẹ̀ lọ́wọ́ ní mo ní mọ́tò ni. Wọ́n béèrè ogun tí ń jà mí. Wọ́n ní kí n mọ̀ ń tà. Ọ̀gá wọn dẹ̀ ti rí mi ní ìgboro kí n tó lórí òkè. Ṣé ẹni wọ́n ṣe fi mí yàrá bí olówó wà ní bọ́sì kọ́tà. Èmi náà máa ń wà pẹ̀lú olówó ń yàrá. Ẹ mọ̀ pé irú èyí mi, ogun tó ti bá ayé mi mu, ó ti bá ayé mi mulẹ̀ ńgbà náà. Orí àpáta ló yẹ mọ́ sùn sínú òjò náà bá ṣe mistake sí mi gbọ́. Bàbá yẹn bá gbàdá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó ní pé mi ò fi hàn kán lẹ̀. Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin. Ń bọ̀ ìyá tó di jọ́ kẹfà, ó ní arákùnrin, kí ló wá ṣe ń bí gan? Mo ládùúrà ni. Ó ní ṣé bó onímọ́tò yọ̀ ń tà? Mo ní ní mò ń ta tí mò ń tà ń jó ní tó bí mi ní pé kí mò ń ta tí mo lè tà ń jó ní. Ọba lókè ó ní wò ó lẹ́ni ọjọ́ yẹn làánú mú mi jáde. Ó ní lẹ́ni, ó ní tílẹ̀ ọjọ́ keje bá ti mọ́, ní ilé gbàgbé orúkọ pásán, ó ní tílẹ̀ ọjọ́ keje bá ti mọ́, ó gbọ́dọ̀ fi orí òkè lẹ̀. Mo ní ẹnìkan bá pè mí, ara rìdíìmù ni, òun náà wàá gbàdọ̀ ń wọ́ ọmọ ló bá ní dáàdì mú ni ẹ́. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo bá ṣàlàyé fún ọwọ́ ẹ̀, mo ti máa ń lọ ń gba owó tí mo fi ń mu gààrí. Èmi wọ́n yàn àwẹ̀ fún mi, èmi táwẹ̀ ti bá àwọn ilé tí n bá kú bẹ́ẹ̀, àwọn ẹbí mi, ọmọ mi mọ́ wa. Mo mọ̀ tún mo ogun yé mi dáadáa.
Àbájọ tẹ́ fi láàánú àwọn èèyàn lójú.
Mo gbọ́dọ̀ ní ẹ wò ó, mo máa ń rántí tójú mi rí. So tó bá wọnú ọwọ́ mi báyìí, tẹ́nìkan bá ta mí lọ́rẹ, tó bá ṣe mí lóore, n kọ́kọ́ rántí ìyà tí mo ti jẹ́ ń jò ní.
Ẹni 41 èèyàn lẹ́dàá lóun lálẹ́ yìí nìkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbogbo ìgbà tí kálukú bá wá ráàyè kọ́ máa pè yín sí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ̀yin, ẹ bá ń fi nọ́mbà tẹ́ fi máa dá wọn lóhùn, ẹ bá ń fi nọ́mbà yẹn lẹ̀.
Ẹ béèrè báyìí, jẹ́ ń sáré sọ báànú ṣe gbé ń jáde kí n tó gbàdúrà.
Mò ń gbọ́. Mò ń gbọ́ sà.
Bí mo ṣe débẹ̀, bàbá yẹn bá ní kí ló ṣẹlẹ̀, ìyàwó yẹn bá ní kí ló ṣẹlẹ̀ sí mi. Mo náà ní mo lọ ni ẹgbẹ́ yàrá ẹ̀ mọ́dẹ̀ wà, olówó ni wọ́n. Àwọn dẹ̀ ń wọ́ ọmọ. Ah, ó náà ní mo lọ. Ó ní ẹ̀dó dọkọ mi. Ó ní tọkọ mi bá ti dé, ó ní àákú níjọba yìí. Ó ní ṣùgbọ́n tọkọ mi bá ti dé, bọ́kọ ẹ̀ sí dé, ọkọ ẹ̀ bá fún mi lówó pé kí n lọ sùn tẹ́ díjọ́ tọ́jọ́ tí wọ́n ó pè lórí òkè. Wọ́n ṣe mú un lọ redemption camp nù. Ibẹ̀ náà gbà mú un lọ ilé. Wọ́n ṣe fún mi lówó náà pé kí n lọ máa fi ṣiṣẹ́.
Kábíyèsí Ọlọ́run.
And then ogun ìtàn kò ìtàn.
Pẹ̀lú owó tí wọ́n tún fún yín, ogún tún tẹ̀lé.
Ọ̀fẹ́ dànù ni. Ogun òdìlé ọ̀dà o.
Ọ̀fẹ́ owó dànù.
Ogun burúkú lógun òdìlé. Ṣùgbọ́n ìgbà tí wọ́n rí ìdádì ogun tí ń jà mí, ṣé ẹ mọ̀ pé ńgbà mí ẹ lè mọ gégi gégi, yóò mọ wù.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n tán bá wù tí gbòǹgbò tí gbòǹgbò, kò lè padà wù mọ́. Náà wàá rán mi sílé.
Ṣé n tẹ́ ń sọ ni pé 40 èèyàn, 41, ẹ wù pírọ́blẹ́mù ẹ̀ tí gbòǹgbò tí gbòǹgbò.
Mo fẹ́ rí Ọlọ́run ti fi mí sípò yẹn pé ká máa rí bí ogun ti bẹ̀rẹ̀.
Ọ̀dà.
Ká lè rí bá ṣe wù.
Ẹ sọ nọ́mbà yẹn ká gbàdúrà ká tó máa lọ.
070.
070.
84.
84.
74.
74.
20.
20.
61.
61. Plus two three four +234 70.
Nọ́mbà mi kejì ni mọ̀. 84.
84.
74.
74.
20.
20.
61.
61. Kára aláyọ̀ ká pàdé ń re bàbá àìkọrẹ ní ẹ̀yìn bàbá rí wọn lẹ́ẹ̀kan, ó tún dijọ́ 15 òní ká tó pàdé wọn. Ẹ̀yìn, ẹ mọ̀ dáhùn èèyàn lóhùn.
Ìwọ tó lójú méjì tó ń sọdá láyọ̀, Ọlọ́run ló mú wa lọ́wọ́ dání sọdá. Kì í ṣe ipá.